I rarely have issues with police officers because one thing I will do is when you talk to me, you stop me, my manner of approach alone will calm you down. Those are the ways, to keep our safety in check.
You find yourself in a situation like that. If police will always threaten and say, "We will sue you to court," what are they suing you to court for? For being gay? Or with what evidence? Okay.
Like a room without a roof. Because I'm happy. Clap along if you feel like happiness is the truth.
Hi, I'm Oluwadominino James, and my pronouns are he, him, his. I'm one of the participants of PCHEI Community Awareness Campaign held here in Akure today. All thanks to PCHEI today, there are a lot of things I might have ignored in my whole life, considering the fact that, yes, I felt I was safe, I was secured in my own ways. They opened my eyes to some rights that I know and I deserve as a Nigerian, not even as a queer person, but as a Nigerian living in Nigeria. There are some rights that they opened my eyes to today that, yes, I deserve it and I'm worth every bit of it. So thanks to PCHEI for that. So I think I'll enlarge my circle and I'll sensitize them concerning security. Let them know what security is all about. Thank you.
Hi, my name is Olatunde Adeyemi Timothy. My pronouns are she, her. I'm one of the participants of the PCHEI Community Awareness Campaign held here in Akure, Ondo State. I'm happy that I'm part of the PCHEI Community Awareness held today because it has really changed my perspective about what security and self-awareness is. Because to me, self-awareness is it's something that go far, but I was able to get one or two, not even one, lot of things about what has been talked today. One thing I would do differently is to prioritize my safety and security, both online and offline. Now, thanks to PCHEI initiative, I was made to know that there is a paralegal person or focal person here in Akure, Ondo State that I can look up to if I feel my safety or security have been threatened or my humanrights have been violated. Thank you.
Clap along if you know what happiness is to you. Because I'm happy. Clap along if you feel
A fẹ́ Ariana Grande láàrin wa o. A fẹ́ Rihanna láàrin wa, you know those things. That's discrimination. Those are the reasons. Those are what we face, the violence and the stigmatization. These are why people feel low of themselves. They don't want to speak immediate home. There are some things you see like normal that your parents should do, like your siblings are doing, or ládùúgbò wọn máa ṣe sí yín. But it's stigmatization.
like that's what you want to do. Here come bad news, talking this and that.
That's why I said have a trusted friend. Wọ́n wúlò ká má sọ mí. But there has to be, Yorùbá will say kò kí ń burú títí kó má kó èèyàn kan.
Orúkọ mi ni Tìyó, pronouns mi he, him. Mo wà pẹ̀lú àwọn tó darapọ̀ mọ́ PCHEI Community Awareness Camp tó ṣẹlẹ̀ ní Adó Èkìtì. Safety and security ó jẹ́ nǹkan tó jẹ́ pé bí nǹkan ìlera láti wà ní ìmọ́tótó àti nǹkan tó jẹ́ pé tí ẹ̀mí èèyàn bá wà ní at rest, tí ọkàn èèyàn bá balẹ̀ àti pé tí nǹkan máa ń darí èèyàn tí nǹkan burúkú ò ní fi ṣẹlẹ̀. Akúnnàmọ́ òfin tó wà ní PCHEI ó kọ́ wa wípé tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, bí pé tó bá harass wa àbí tó bá fi nǹkan burúkú ṣe, tó bá fi nǹkan burúkú ṣe wá, ó kọ́ wa wípé ká bá lè sọ àwọn nǹkan tó ṣe wá àti pé ká mọ ẹ̀tọ́ wa bí ènìyàn. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, èèyàn ni wá, a kì í ṣe ẹranko. Nǹkan tó bá ṣẹlẹ̀ tó sí èèyàn, nǹkan tó bá pa ará ilé náà ló bá ará oko. So nǹkan tó bá sọ fún wa, wọ́n kọ́ wa wípé tí nǹkan burúkú bá ṣe wá, ká bá lè sọ fún àwọn agúnnàmófin tó tó, àwọn paralegal people bí àwọn tó bá wa sọ̀rọ̀ ní èní.
My name is Opemipo, and my pronouns are she, her. I'm one of the participants from the PCHEI's Community Awareness Campaign held here in Ado Ekiti. To me, safety and security means the act of being away from danger. All thanks to PCHEI today, and I'll be able to learn that a whole lot of things generally, and now I've been able to know more of my rights as a community member. Okay, if there is any other things, where to call, who to call, and where to be at the particular, and all other things that like we have to go, maybe drop my locations so a trusted persons, and oh, I've learned a whole lot today.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ PCHEI tí wọ́n gbé irú ètò yìí wá sí ìlú Èkìtì fún wa, nítorí pé iléeṣẹ́ jẹ́ ká mọ̀ wípé a ní ẹ̀tọ́ sí àwọn nǹkan kan tó jẹ́ pé kò jẹ́ ká ní Àwọn ètò tó tó àti ààbò tó tó. Iléeṣẹ́ PCHEI and Community Awareness wọ́n fi yé wa wípé no matter, kò sí bó ṣe wù kó ṣe jẹ́, a ní àwọn ẹ̀tọ́ sí òfin. Láti èní lọ, iléeṣẹ́ PCHEI jẹ́ kí n mọ̀ wípé a ní àwọn ẹ̀tọ́ sí àwọn òfin àti wípé tá bá rí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ní àyíká wa àti bá ṣe máa fi tó àwọn ìjọba létí, àwọn humanrights àti àwọn amòye àti àwọn amòfin àti tó faramọ́ mọ́ iléeṣẹ́ PCHEI, wọ́n dẹ̀ ń bá wa ń jà jẹ́ fún ẹ̀tọ́ wa. So láti èní lọ, ní any position, any case tí mo mọ̀ pé mo bá gbọ́, mo máa make sure pé mo tọ iléeṣẹ́ PCHEI lọ lára àwọn paralegal wọn láti fi tó wọn létí, wọ́n lè jà fún ẹ̀tọ́ wa.
Give me all you got and don't hold it back. Well, I should probably warn you I'll be just fine.
I don't sleep with you before. That one. She now stood up now meet HR.
Okay.
I told HR. HR now came out. See this place? Either you are gay, lesbian, either you are Muslim. I don't want to hear that. Come Once you see that thing, go to your
Do your job and go.
No offense to you, don't waste your time. Here's why. Because I'm happy. Clap along if you feel like a room without a roof. Because I'm happy. Clap along if you feel like happiness is the truth.
Hello, my name is Oshupesa Abiodun. I am one of the participants of PCHEI Community Awareness Campaign held in Ibadan, Oyo State. First of all, safety means to protect me from harm or danger. Okay, I've learned a lot, but the main major thing I've learned is my freedom of speech, right to life, and also right to privacy. And during the section, people share their story and how they go about their life, both at workplace. I also share their key to experience, and I also pick one or two things from what they share on how to protect myself.
My name is Damilola Arabambi. I'm a participant of PCHEI's Community Awareness Campaign held in Ibadan. Safety and security is actually a situation of being free from harm or danger, a situation whereby I can express myself without without fear. Yes, there have been emphasis made on the rights, on there have been different stories, solutions that have been shared in the campaign that I think is very useful for me in the outside world, that would really use to maintain safety, and I would also use it to advocate to others out there as well. Thank you.
Because I'm happy. Clap